Ọlọ́run sì lè gbọ́ o. Ara àkókò mọ́. Ṣé àwọn pé tá a bá gbàdúrà kò ní gbọ́? Tá a bá gbàdúrà ó sì lè gbọ́. Ìyẹn ò ń ṣe ìgbàgbọ́. Ìyẹn ò ń ṣe wọ́n ṣe béèyàn ṣe ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ nìyẹn. Béèyàn ṣe ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ni wípé ó ti kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ nínú ọkàn rẹ̀ wípé Ọlọ́run fẹ́ gbàdúrà. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba nínú ọkàn wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti lè jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. A gbàdúrà pé bá a ti ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ká rí nǹkan tó wà nínú ìfẹ́ yín gangan, tó wà lọ́kàn àyà yín fún wa. Ká má gbọ́ láti ọgbọ́n orí ènìyàn, ṣùgbọ́n ká gbọ́ láti inú ìmọ̀ràn yín, láti inú ẹ̀mí yín ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe. Òní náà ni ẹ̀kọ́ karùn-ún lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní ìhà tí Ọlọ́run kọ sí àdúrà. A ó rí i pé láti inú ẹ̀kọ́ kìíní, a ti ń bára wa sọ nípa bó ṣe jẹ́ wípé ìpinnu Ọlọ́run ni láti dáhùn àdúrà. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò òun ni wípé bóyá Ọlọ́run ò tiẹ̀ fẹ́ gbọ́ àdúrà, wípé a wá máa pàrọwà sí wípé o sì dákun, jọ̀ọ́, dákun, o sì síjú àánú wò mí. Lóòótọ́ lóòótọ́ kò ń ṣe pé bóyá mò ń sọ wípé bóyá ó burú láti gbàdúrà fún àánú Ọlọ́run, pé láti sọ pé kọ́lọ́run ó síjú àánú wò wá. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé tí nǹkan kan bá wà tó ń ṣe ìdènà àdúrà, kò ń ṣe Ọlọ́run ló ń ṣe ìdènà àdúrà. Nítorí wípé tó bá jẹ́ pé Ọlọ́run ló ń ṣe ìdènà àdúrà, kò ní sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ká béèrè pé a ó sì rí gbà. Àbí ẹ mọ̀ pé nǹkan tí Jésù Kristi sọ fún wa nìyẹn. Ó ní pé ẹnikẹ́ni tó bá ń béèrè rí gbà. Kò tiẹ̀ tó ń sojú ṣáájú gan wípé bóyá irú àwọn wọ̀nyí ni àwọn tó bá jẹ́ wípé tí wọ́n bá béèrè wọn ó rí gbà. Bíbélì ò sọ fún wa bẹ́ẹ̀. Ó ní pé ẹnikẹ́ni tó bá ń béèrè òun rí gbà. Nítorí náà téèyàn bá wá sí orí eékún àdúrà rẹ̀ tàbí ibikíbi ipòkípò tí a bá wà tá a bá fẹ́ gbàdúrà, ohun kankan tó yẹ ká ní lọ́kàn pàtó ni wípé Ọlọ́run ṣe tán láti gbọ́ àdúrà wa. Ṣé ẹ mọ̀ pé nísìn tá a bá pèèyàn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lórí fóònù, tá a bá pe ẹni yẹn, tí ẹni yẹn ò bá sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá sọ wípé, tó sọ wípé èmi ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n mò ń gbọ́ nǹkan tó ń sọ, máa sọ̀rọ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé àní sí iyèméjì nítorí pé lóòótọ́ lóòótọ́ ẹni yẹn ò sọ̀rọ̀, ẹni yẹn ò sọ nǹkan kan, a sì ń sọ̀rọ̀ lọ, a ó ní gbàgbọ́ wípé ẹni yẹn gbọ́ nǹkan tá à ń sọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tọlọ́run rí. Nǹkan tí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, bí ìgbà pé Ọlọ́run sọ fún wa náà ni pé máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́. Ní ìtumọ̀ ẹ̀ wípé béèrè, a ó sì fi fúnni. Nítorí náà nǹkan tọ́lọ́run sọ nínú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn, nǹkan tó sì yẹ kí a gbàgbọ́ nìyẹn. Ní òní, ara nǹkan tí mo fẹ́ pàkíyèsí wa sí òun ni wípé ṣé ẹ rí pé ìyàtọ̀ wà nínú kéèyàn máa gbàdúrà àti kéèyàn máa pàṣẹ. Nítorí pé ìgbà mìíràn wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń rú méjèèjì papọ̀. Wọn kì í fi ìyàtọ̀ sínú kéèyàn máa gbàdúrà àti kéèyàn máa pàṣẹ. Àdúrà àti àṣẹ. Àṣẹ. Ṣé ẹ rí àdúrà, ta ni ìyàtọ̀ tó wà níbẹ̀ lélẹ́yìí? Ta ni à ń dojú àdúrà kọ? Ọlọ́run là ń dojú àdúrà kọ, àbí? Ọlọ́run. Ṣùgbọ́n tá a bá ń pàṣẹ, kò ń sọ Ọlọ́run là ń dojú àṣẹ kọ. Torí pé ìgbà mìíràn wà tó jẹ́ pé a lè péjọ nínú ìjọ, bóyá nínú ìjọ la ti ń gbàdúrà, gbogbo ìjọ ló ń gbàdúrà o, tàbí ẹgbẹ́ afàdúrà jagun ló ń gbàdúrà. A lè sọ wípé ká gbàdúrà sí Ọlọ́run, ká pàṣẹ báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ pé kò ń sọ Ọlọ́run là ń pàṣẹ fún. Tá bá wo ibi tí mo fi ṣàlàyé nínú ẹ̀kọ́ tó kọjá, tá bá lọ wo ìwé Máàkù orí 11, ẹgbẹ́ nínú ìwé Máàkù orí 11 yẹn, nǹkan tí Jésù Kristi sọ ń bẹ̀, ó ní wípé tí ìwọ bá wí fún òkè, ìyẹn ò ń ṣàdúrà o, ìyẹn ò ń ṣàdúrà. Nítorí pé àdúrà ta là ń gbàdúrà sí? Ọlọ́run là ń gbàdúrà sí. Nítorí náà Jésù ò sọ wípé tá a bá wí fún Ọlọ́run. Nítorí náà nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀ yẹn kò ń ṣe àdúrà, àṣẹ ni nǹkan tó ń sọ. Ẹ jẹ́ á kà ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 23. Ó ní pé lóòótọ́ ni mo wí fún yín, Ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé ṣídìí kí o sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun ń wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀. A ó rí i pé kò ń ṣàdúrà nìyẹn. Ṣùgbọ́n ní ẹsẹ̀ tó tẹ̀lé, Jésù bẹ̀rẹ̀ sí sọ nípa àdúrà. Ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó sọ wípé nítorí náà ni mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá ń tọrọ nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ wípé ẹ ti rí wọn gbà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Nítorí náà nǹkan tí Jésù Kristi ń kọ́ ń bẹ̀ yẹn fún àwọn sí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní bí ìgbàgbọ́ ṣe ń ṣiṣẹ́. Ìgbàgbọ́ yìí sì lélẹ́yìí, èèyàn lè lò ní ọ̀nà méjì. Ìgbàgbọ́, ó ń sọ nípa ìgbàgbọ́ nítorí pé ìbéèrè tí wọ́n ń béèrè ni wípé wọ́n béèrè nípa igi tí Jésù Kristi tó fi ré, tó fi gégùn wípé kí ẹnikẹ́ni kí ó má ṣe jẹ èso lórí rẹ̀ mọ́. Nǹkan tí ó fa ìbéèrè wọn nìyẹn. Wọ́n á pàkíyèsí ẹ̀ sí pé olùkọ́ni, igi tó bá ti fi gégùn lánàá yìí, ó mà ti gbẹ lónìí, ó ti gbẹ ti gbòǹgbò ti gbòǹgbò. Jésù Kristi wá sọ ọ̀nà tí nǹkan yẹn fi ṣẹlẹ̀, ó sọ fún wọn. Ó ní pé ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣàlàyé bí ìgbàgbọ́ nínú Ọlọ́run tó ń sọ yẹn o, bó ṣe máa ń ṣiṣẹ́. Nítorí náà a lè sọ wípé ní abala kíkà yẹn, àkórí ẹ̀kọ́ tí Jésù Kristi ń ṣe òun ní kíni? Òun ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ó wá ń sọ wípé ìgbàgbọ́ nínú Ọlọ́run yìí o, òun ní nǹkan tó ń lò fún iṣẹ́ ìyanu tí wọ́n rí yẹn. Nítorí náà ó ń sọ mẹ́rin pé a jẹ́ pé ìgbàgbọ́ nínú Ọlọ́run èèyàn lè lò fún kíni o, èèyàn lè lò fún iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n láti lò fún iṣẹ́ ìyanu yẹn, ọ̀nà wo náà máa ń gbà? Ọ̀nà wo ni ìgbàgbọ́ yẹn ṣe máa ń ṣiṣẹ́? Báwo ni ìgbàgbọ́ yẹn ṣe ń ṣiṣẹ́? Tí èèyàn bá ti ní ìgbàgbọ́, ṣe é kọ́kọ́ sọ pé ẹ ní ìgbàgbọ́, ó wá sọ ọ̀nà tí ìgbàgbọ́ yẹn fi ń ṣiṣẹ́. Nítorí pé èèyàn lè ní nǹkan kéèyàn má mọ̀ bó ṣe ń ṣiṣẹ́. Ṣé mọ̀ pé èèyàn ra mọ́tò kò sọ wípé èèyàn lè wa mọ́tò. Èèyàn gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe ń wa mọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n ní mọ́tò ṣùgbọ́n pé wọn ò lè wà. Ẹlòmíín wà tó jẹ́ pé kò lè, ó lè wa mọ́tò ṣùgbọ́n kò ní mọ́tò. Ṣùgbọ́n méjèèjì gbọ́dọ̀ ṣẹlẹ̀ kéèyàn tó lè ní mọ́tò, kó tó lè máa wa mọ́tò rẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tí Jésù Kristi ń sọ. Jésù ń sọ wípé nǹkan kìíní ni wípé ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ìkíní nìyẹn. Èkejì òun ni wípé ẹ wá gbọ́dọ̀ mọ bí ìgbàgbọ́ yẹn ṣe máa ń ṣiṣẹ́ àti ọ̀nà tí ìgbàgbọ́ yẹn fi máa ń jẹyọ. Ọ̀nà kìíní tí ó sọ wípé ìgbàgbọ́ yẹn fi máa ń jẹyọ ni wípé èèyàn lè pàṣẹ. Ó ní pé tí ìwọ bá wí fún òkè, nǹkan tó sọ náà, ó ní pé lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí, òkè yìí tó ń sọ ńbẹ̀ yẹn, mo yẹn kí mo sọ ní ẹ̀kọ́ tó kọjá wípé òkè yẹn ó kàn fi ṣàkàwé ni. Nǹkan tó ń sọ náà ni ìdojúkọ, torí pé ó sọ wípé òkè yìí, òkè tó wà níbi tí wọ́n wà nígbà tó ń sọ̀rọ̀ ńgbà yẹn. Nítorí náà ìdojúkọ ni nǹkan tó ń sọ wípé nǹkan kí nǹkan tá a bá dojúkọ, ohunkóhun tó bá jẹ́ wípé ó jẹ́ bí ìpèníjà fún wa, ó ní wípé tí ìwọ bá wí fún òkè, kò sọ wípé tí ìwọ bá wí fún Ọlọ́run. Nítorí náà ó ń sọ bí ìgbàgbọ́ ṣe ń ṣiṣẹ́ nípa pípàṣẹ, bí nípa lílo ọ̀rọ̀ wa, nítorí pé ó ń sọ pé tí ìwọ bá wí, nítorí náà ó ń lo ọ̀rọ̀ láti pàṣẹ ni nǹkan tó ń sọ mẹ́rin. Nítorí náà ó ń sọ pé èèyàn ṣe ń pàṣẹ fún nǹkan téèyàn bá dojúkọ, bá a ṣe ń lo ọ̀rọ̀ wa nítorí pa ti ní ìgbàgbọ́. A rí i pé kò sọ wípé kéèyàn lo ọ̀rọ̀ lásán, ó kọ́kọ́ sọ pé ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí náà ọ̀rọ̀ tó ń sọ yẹn ọ̀rọ̀ ìgbàgbọ́ ni. Nígbà tó sọ wípé tí ìwọ bá wí fún òkè, a jẹ́ wípé ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ tó jáde láti inú wípé èèyàn ti gbàgbọ́. Ẹ rí i pé tá a bá ka ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí, ó ní pé lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé ṣídìí kí o sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì lọ́kàn rẹ̀. Nítorí náà ó ń sọ nípa nǹkan tó ń lọ lọ́kàn rẹ̀, ìyẹn ní ìgbàgbọ́, pé tí ò bá ṣiyèméjì lọ́kàn rẹ̀, tí ìgbàgbọ́ bá wà nínú rẹ̀, tó ti ní ìgbàgbọ́, tó wá ṣe pé látàrí ìgbàgbọ́ tó níyẹn nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú agbára Ọlọ́run, ó sọ̀rọ̀ yẹn jáde, ó ní pé yóò rí bẹ́ẹ̀, àbí? Nítorí náà pípàṣẹ ni nǹkan tí Jésù Kristi ń sọ ní ẹsẹ̀ 23 yẹn. Ṣùgbọ́n tá a bá ti bọ́ sí ẹsẹ̀ 24, ó ní wípé nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà. Nítorí náà bí ìgbàgbọ́ tó ṣe ń ṣiṣẹ́, àwọn ọ̀nà mìíràn tí ìgbàgbọ́ téèyàn ní tó fi ń jẹyọ ni wípé ó ń jẹyọ nínú àdúrà. Ó ní pé ohunkóhun, ohunkóhun ló sọ. Ó ní pé nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà. Nítorí náà àdúrà ní ẹsẹ̀ ìkẹrìnlélógún ń sọ. Ẹsẹ̀ ìkẹrìnlélógún, àdúrà nìyẹn ń sọ. Nítorí náà, a lè lo ìgbàgbọ́ fún àṣẹ, a lè lò nínú àdúrà. Nítorí náà, téèyàn bá ń lo ìgbàgbọ́ nínú àdúrà, ìyẹn ni wípé ó gbàgbọ́ wípé Ọlọ́run ó gbọ́ nǹkan tó ń sọ. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi lo ọ̀pọ̀lọpọ̀ àkókò ní àwọn ẹ̀kọ́ tí mo ti ṣe ṣáájú nínú àkórí lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí láti lè sọ fún wa wípé Ọlọ́run ń gbàdúrà, nítorí ká lè fi ìgbàgbọ́ gbàdúrà. Ṣé ẹ rí i pé téèyàn bá ti ń gbàdúrà pẹ̀lú wípé bóyá èyí jẹ èyí ò jẹ, wípé bóyá Ọlọ́run sì lè gbọ́ o, ààrẹ àkókò mọ́. Ṣé ẹ mọ̀ pé tá a bá gbàdúrà kò ní gbọ́, tá a bá gbàdúrà ó sì lè gbọ́. Ìyẹn ò ń ṣe ìgbàgbọ́, ìyẹn ò ń ṣe wọ́n ṣe béèyàn ṣe ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ nìyẹn. Béèyàn ṣe ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ni wípé ó ti kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ nínú ọkàn rẹ̀ wípé Ọlọ́run fẹ́ gbàdúrà. Kò ń, àdúrà òun, ìtumọ̀ àdúrà kò ń ṣe wípé à ń pàrọwà sọ Ọlọ́run wípé kò fẹ́ gbọ́, àwa ń fún un nídìí ẹ̀ tó fi gbọ́dọ̀ gbọ́. Kò ń ṣe ìtumọ̀ àdúrà nìyẹn o. Ìtumọ̀ àdúrà òun ni wípé à ń fi ìgbàgbọ́ wa hàn nínú Ọlọ́run wípé a mọ̀ pé yóò gbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àwọn nǹkan àṣírí tó wà nínú ìgbésí ayé Dáfídì ọba, ara nǹkan tó máa ń ṣe, ara nǹkan tó ṣe ni pé ẹ rí i pé nígbà tó fẹ́ lọ bá Gòláyàtì, tó fẹ́ lọ kojú Gòláyàtì, ara nǹkan tó sọ ni pé ó sọ nípa àwọn nǹkan tí Ọlọ́run ti ṣe nínú ayé rẹ̀. Ó ní pé èmi wà ní oko bàbá mi, wípé àmọ̀tẹ́kùn kan wá, òun sì ṣe kíni, òun sì fàya. Ó sọ nípa àwọn bí agbára Ọlọ́run bó ṣe ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Nǹkan tó ń sọ náà ni wípé ó ń sọ wípé olótìtọ́ ni Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀, àti wípé ìfẹ́ inú Ọlọ́run ni fún àwọn, fún ìfẹ́, àti wípé ìfẹ́ inú Ọlọ́run ni láti fún òun ní ìṣẹ́gun lórí èyí tó ń kojú iná. Nítorí náà bẹ́ẹ̀ yẹn ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tó bá fẹ́ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ní ọ̀nà tó tọ́ àti tó fi yẹ, tó sì fẹ́ rí ìdáhùn gbà nínú àdúrà, Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.